Aláròye máa wí o.
Èyí ni bí ẹgbẹ́ òṣèlú APC ṣe fẹ́ẹ́ fi ọ̀nà èrú gbàjọba Ọ̀sùn, Gómìnà Adeleke. Gómìnà Adémọlá Adeleke ti sọ wípé fìrí ojú làwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress fi rí àga gómìnà ìpínlẹ̀ Ọ̀sùn, ète wọn kò lè bá a nítorí àwọn aráàlú ti kọ̀yìn sí wọn pátápátá. Adeleke ní lẹ́yìn tí gbogbo ọ̀nà dí mọ́ gómìnà àná Gboyega Oyetola àti olùdíje ẹgbẹ́ APC Bọ́lá Oyèbánjí láti dá wàhálà sílẹ̀ lọ́sùn ni wọ́n tún bẹ̀rẹ̀ ètekéte pé kíjọba àpapọ̀ kéde ìjọba pàjáwìrì báyìí. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde kan tí agbẹnusọ rẹ̀ Mallam Ọláwálé Rasheed fi síta láìpẹ́ yìí. Adeleke ní ẹgbẹ́ APC ti rí i wípé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ti padà lẹ́yìn àwọn, ìdí nìyẹn tí wọ́n ṣe fẹ́ gba ọ̀nà èrú láti gbàjọba. Adeleke sọ síwájú sí wípé àṣírí tó hàn sí gbogbo ayé ni wípé ẹgbẹ́ APC ní mọ̀dàrú tó ń da omi àlàáfíà ìpínlẹ̀ Ọ̀ṣun rú. Wọn kò jẹ́ kí káńsù ṣiṣẹ́ bó ti tọ́, wọ́n ń ṣe owó ará ìlú báṣubàṣu, wọ́n sì ń lo agbára láti darí àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá bó ṣe wù wọ́n tako àwọn ará ìlú. Ìdí sì nìyẹn tí àwọn ará ìlú fi kórìíra wọn. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé gbogbo nǹkan tí ẹgbẹ́ APC ń ṣe láti fi dá wàhálà sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun la kò fojú ibẹ̀ wòran rárá. Nígbà tí ara sì ni wọ́n sí ìdákẹ́jẹ́ ìjọba yìí ló fà á tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní pariwo pé ìjọba pàjáwìrì ló kàn. Èsúrú ẹgbẹ́ APC ti pàdídà báyìí, wọ́n ń lé ajá. Oyetola àtàwọn abẹ́ṣekáwọ́ rẹ̀ ni wọ́n mú àkùdé bá ìṣàkóso níjọba ìbílẹ̀. Àwọn náà ni wọ́n tún ń pariwo káàkiri báyìí pé ìpínlẹ̀ Ọ̀ṣun kò fara rọ. Gbogbo àwọn aráàlú ni wọ́n ti rí i wípé ẹgbẹ́ tó jẹ́ ọ̀tá wọn àti ẹgbẹ́ tó mú ìnira lọ́wọ́ ní ẹgbẹ́ APC jẹ́. Ìdí nìyí tí wọ́n fi dúró wámúwámú pẹ̀lú ìṣèjọba tó wà lóde yìí, tí wọ́n sì ṣetán láti fi ìbò wọn gbé wa wọlé lẹ́ẹ̀kejì lóṣù kẹjọ ọdún yìí. Gómìnà Adeleke wá kìlọ̀ fún àwọn adàlúrú láti wá iṣẹ́ ṣe nítorí ìpínlẹ̀ Ọ̀ṣun kò ní fààyè gba ẹgbẹ́ kankan láti dá wàhálà sílẹ̀. Ẹni tó bá sì ṣe bẹ́ẹ̀ yóò fimú kàtà òfin. Ó ní gbogbo èròǹgbà ẹgbẹ́ APC láti dá rògbòdìyàn sílẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, ṣùgbọ́n òkété ti bórù mọ́ wọn lọ́wọ́ báyìí, kò sí ààyè fún wọn láti padà sórí àlééfà. Bákan náà ni Adeleke tún ké sí Ààrẹ Bọ́lá Tinubu láti kìlọ̀ fún Oyetola nítorí ìwà tó ń tapo sáṣọ ààlà ààrẹ ló ń hù nípínlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.